Àwọn wòlíì Yorùbá yarí pátápátá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ló ṣẹlẹ̀ gangan? Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti tú àwọn àṣírí ìgbìmọ̀ kan tí wọ́n fẹ́ẹ́ gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, pàápàá lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè àti olóyè Sunday Igbowó Òòṣà. Nínú àdúrà tí bàbá yìí ń gbà àti àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn ìran tí wọ́n sọ jáde. Kí ni wọ́n sọ nípa gbogbo ìgbésẹ̀ tí ìjọba fẹ́ gbé? Nítorí Prophet Ogundele náà ti tú àwọn àṣírí kan, wọ́n ti sọ ohun tí ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Nínú fọ́nrán yìí náà lẹ ti máa rí tí wòlíì Ògúndélé ti ń fi àdúrà tó lágbára ránṣẹ́ sí gbogbo àwọn tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dúró. Àwọn wo lọ̀rọ̀ yìí kàn? Àwọn wo lọ̀rọ̀ yìí bá wí? Báwo lọ̀rọ̀ yìí ṣe kan gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ lọ́tùn-ún lósì láti rí pé kí ilẹ̀ Yorùbá kó má dúró déédéé? Kí ni wòlíì Ògúndélé sọ? Àwọn àdúrà tó dàbí ègún, tó dàbí èpè wo ni wọ́n fi ránṣẹ́? Ẹ̀yin èèyàn wa, wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ àti wòlíì Ògúndélé náà ni wọ́n tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ nínú fọ́nrán yìí.
Ah, lóṣù yìí a máa kí ọ kú oríire. Mo ní lóṣù yìí a máa bá ọ gbégbá ọpẹ́.
Àmín.
Nítorí ọ̀rọ̀ rẹ lóṣù yìí, a ó bá ọ dúró yin Ọlọ́run.
Àmín.
Orílẹ̀-èdè Yorùbá wà lálàáfíà.
Àmín.
Wà lálàáfíà.
Àmín.
Wà lálàáfíà.
Àmín.
Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn yóò rí ara rẹ̀ gbé. Lórí Olúwa lèmi bá dúró. Mo sọ àsọtẹ́lẹ̀.
Prophesy.
Gbogbo ìmọ̀ àwọn alágbára lórí ilẹ̀ Yorùbá, ìmọ̀ búburú wọn, Olúwa túká.
Àmín.
Gbogbo ìmọ̀ àwọn Fúlàní, gbogbo ìmọ̀ àwọn Ìgbò lórí Yorùbá, ẹ̀mí mímọ́ túká.
Àmín.
Ẹ ṣàmì, túká.
Àmín.
Wọ́n Ìgbò tó bá wà, tó bá wà mí tó ṣàmì, wàá kàn wá bá wàá rí pé wàá rí mi lójú oorun. Ó tójú oorun ṣàmì sójú ayé gbogbo báyìí. Gbogbo ìmọ̀ burúkú.
Every evil counsel.
Ìlú Ọlọ́run ní ìlú Olódùmarè.
Land of God, the land of Almighty God.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Ìmọ̀ tó ń lọ láàrin àwọn alágbára
Every evil counsel going on among the powerful concerning Yoruba nation.
lórí orílẹ̀-èdè Yorùbá yìí. Ìmọ̀ tó ń lọ lórí bàbá Akíntóyè, lórí Sunday Igboho.
The counsel going on over our father Akintoye, Sunday
Gbogbo ìmọ̀ burúkú tí wọ́n bá di, ẹ̀mí mọ́ túká.
Àmín.
Ní orílẹ̀-èdè Yorùbá yìí, kí Ọlọ́run fúnra rẹ̀ gbàṣàkóso.
Àmín.
Kálàáfíà jọba.
Àmín.
Mo gbàdúrà fúnlẹ̀ Niger Delta kó wà lálàáfíà.
Àmín.
Ilẹ̀ Ìgbò, ilẹ̀ Middle Belt, ilẹ̀ Haúsá kó wà lálàáfíà.
Àmín.
Gbogbo àwọn tó ń pera wọn ní Fúlàní lórí àwọn ẹ̀yà ìkára máa ní wọ́n.
Àmín.
Kára máa ní wọ́n.
Àmín.
Kára máa ní wọ́n.
Àmín.
Kí wọ́n dẹni ẹ̀sín.
Àmín.
Kí wọ́n dẹni ẹ̀sín.
Àmín.
Ogun ẹ̀yìn, Ọlọ́run ẹ̀mí mímọ́ máa fi jà wọ́n.
Àmín.
Ẹ ṣàmì, ogun ẹ̀yìn máa fi jà wọ́n.
Àmín.
Ká gbé ọ̀gá.
Àmín.
Ká yìn ọ́ lógo.
Àmín.
Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè yìí, ẹ wà lálàáfíà.
Àmín.
Kọ́nà yín máa là.
Àmín.
Kẹ́ ẹ máa ṣe rere.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń ṣòwò lórílẹ̀-èdè, kẹ́ ẹ máa rí ṣe.
Àmín.
Níbi gbogbo, kí àlàáfíà jọba.
Ní ilẹ̀ Yorùbá, bí ó ṣe di orílẹ̀-èdè, kó tó di pé yóò di orílẹ̀-èdè Yorùbá, ní ilẹ̀ tí a wà yìí, mo kéde bí wòlíì Ọlọ́run alààyè, ike omi bí eléyìí, ike omi yìí, omi kúnnú rẹ̀. Àwọn adínilọ́wọ́ nìyẹn. Ọlọ́run nígbà bí màá ṣe ṣe wọ́n rèé ní ilẹ̀ Yorùbá, ibikíbi tó bá wà, bí màá ṣe fún wọn lélẹ́yìí. Mo ti na ọwọ́ fífún jáde, mo ti na ọ̀tún àti òsì mi jáde. Èmi ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Èmi ni mo dá omi, mo dá ilẹ̀. Èmi mo dá ọkùnrin àti obìnrin.
Àwọn adínilọ́wọ́ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àwọn tó ní kò ní dúró, Bí màá ṣe fún wọn rèé, máa fún ọkùnrin wọn, máa fún obìnrin wọn, máa sọ ilé wọn di ìtìjú ayérayé.
In the land of Yoruba, those that say it will not stand. Oh, to shameful.
Máa dẹ̀ fún àlàáfíà mi padà wá. Máa dẹ̀ mú omi padà wá sínú ike.
And I will bring water back to the bottle.
Yóò dẹ̀ máa tu àwọn ènìyàn mi lára.
And my people.
Àlàáfíà.
Peace be unto you.
Àlàáfíà.
Peace be unto you.
Àlàáfíà ní.
Òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ ti gbọ́ gbogbo àdúrà tí ẹ wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tán filẹ̀, ẹ sì ti gbọ́ ti wòlíì Ògúndélé náà. Kí lè ròyìn lórí gbogbo èyí tí wọ́n sọ? Ẹ ṣé bó ṣe rí gan náà náà ni wọ́n ṣe sọ yìí? Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.